Roundabout. Oya, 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 oya. Ikesimodu roundabout, Odi University Osun State. On their way going to Ado Ekiti. Oya, oya, brother mi. Bàbá o. Oya. Àlàyé ńlá alpha. Oya, oya, bílẹ̀. Ẹ ọmọ, ẹ tọ́ ọmọ yẹn sẹ́yìn náà. You're well. Mú kúrò bí báyìí, ẹ bá ṣe mú kúrò bí, ẹ ṣe àràdó síbẹ̀ yìí, màá bá yín bí, ẹ gbọ́, bí àbí.
Gbogbo alájọdé náà lérí o. Ìgbà tí Yorùbá wá gba òmìnira wọn ní wọ́n ní bàbá wa tí o. Mo dúpẹ́, ẹ má bínú pé mo pẹ́ kí n tó dé. Ó ní mítì kan tí mo bá àwọn àgbààgbà wa fún ṣe. Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation! Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ẹ má bínú pé mo pẹ́ díẹ̀ kí n tó dé. Ó ní àwọn mítì kan tí mo lọ ṣe pẹ̀lú àwọn bàbá wa tó lè dá. Òun ló jẹ́ kí n pẹ́. Láyé pé a gbọ́dọ̀ dúpẹ́ fún Ọlọ́run tó ní wá. A dúpẹ́ fún Ọlọ́run tó jẹ́ kí ọjọ́ òní ó kò. Torí pé gbogbo òkùnkùn lájà lọ́tún lọ́sì wípé wọ́n dún màwú màwú pé ọjọ́ òní ò ní ṣeé ṣe. Ṣùgbọ́n a sọ fún wọn wípé ọmọ Yorùbá rere ni wá, ọmọ Oòduà sì ni wá. Kò dẹ̀ sí ìjẹ́jẹ́ tó lè dẹ́rùbà lórí ilẹ̀ bàbá wa. Kò fún bí èyí, a dúpẹ́ fún Ọlọ́run. Lẹ́yìn náà, akíkábíyèsí wa, Aládó of Adó Èkìtì, Èwí of Adó, ẹ bá ṣe kábíyèsí fún bàbá. Torí pé ẹ rí i pé gbogbo àwọn olóṣèlú wa tí wọ́n parọ́ fún wa, ẹ jọ̀ọ́, tí àwọn olóṣèlú wa tí wọ́n bá wá tí wọ́n parọ́ fún wa, tí wọ́n bá ti wọlé tán, àní rí wọn mọ́. Ṣùgbọ́n kábíyèsí wa Èwí of Adó, kò síbi tí ó lọ. Àbọ̀ níbi tí ó máa lọ. Àwọn olóṣèlú wa nìkan, àwọn làwọn náà ní gbogbo ọ̀nà. Wọ́n ní wọ́n kó sọ́jà sí gbòòrò, wọ́n kó ọlọ́pàá sí gbòòrò, wọ́n ní wọ́n kọ́ máa ṣọ́ wa ní, torí pé ilẹ̀ bàbá wa la wà. Sọ́jà ò ní nǹkan kan tí ó ṣe, Fún oníṣẹ́ kankan ó ti tó gẹ́. Gbogbo agbára tí ń bẹ ní Nàìjíríà bá wà lónìí, Fúlàní ní kọ̀ǹtò gbogbo ẹ̀. President wa Fúlàní, IG wa Fúlàní, Chief of Army Staff Fúlàní, Director of SS Fúlàní, Custom Fúlàní, Immigration Fúlàní, NDLEA Fúlàní, EFCC Fúlàní, gbogbo tí ń bẹ lù Fúlàní ni. Wọ́n wá ní pé àwọn fún wọn ní first president. First president ọ̀sẹ̀ àtàyà lásán tí ó lè sọ nǹkan kan. First president tí ó gbọdọ̀ sọ̀rọ̀ ó ti tó gẹ́. Ìdílé lẹ́yìn tí a fi ní àní bá wọn ṣe mọ́. Àní dìbò ní 2023. Ogun òkó wa rí àwọn Fúlàní olórí burúkú yìí. Àwọn bàbá wa ti fàyè gbà wọ́n, àwọn olóṣèlú wa ti fàyè gbà wọ́n. Wọ́n wá ń jí wa gbé, wọ́n rape wa, wọ́n ń jí wa gbé, wọ́n lé.
Wọ́n sáré ṣáájú.
Wọ́n ní Buhari president, ó ní ọ̀nà ní gbogbo wa. Nísìnyí báyìí, wọ́n kó àwọn EFCC sí gbòòrò. Àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n mú àwọn bọ́dà wa. Àwọn yahoo boys, wọ́n ṣe pípí.
Yahoo boy, yahoo boy,
Láti òní lọ, láti EFCC, àwọn olè ọ̀sán lọ́pàá.
Ẹ wo obìnrin, obìnrin wọ́n ní.
Ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run. Ee, ọwọ́ yín lókè. Ẹni tó kù tó ń sọ̀rọ̀ fún Yorùbá. Alhamdulilayi. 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 Ohun tó fa ara fún wa lónìí. Ẹ̀yin security wa, ẹ̀yin ọlọ́pàá wa, a kí yín púpọ̀ pẹ̀lú sẹ́tẹ̀sì látàárọ̀. Ọlọ́run ní kíkọ́ rẹ̀ yìí o, ẹ ṣe o, Ọlọ́run ní dààmú wa o. Gẹ́gẹ́ bí táwọn bá bọ̀ látàárọ̀, ọ̀rọ̀ ọ̀pọ̀ púpọ̀ sókè ni ọbẹ̀ oge ọmọlúkà ọmọlúkàdà
Ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jọ, ẹ jọ.
ọmọlúkà òun máa mú pẹ̀lẹ́ o. Ẹ̀rọ sẹ́tẹ̀sì ní Àkúrẹ́, ó sì ṣe ní Oǹdó, ó sì ṣe lọ́dọ̀ ó yẹ wá wọ́n dìde àtẹ̀yìn à ọmọ aṣáájú wọn náà ọmọ mi dà ẹ dákun tó lọ lọ́jọ́ tó sọ̀rọ̀.
Ìgbòho tí ó gbà tí ó tán. Bàbá senior speaker ẹ sọ ìdákẹ́ wọn àlè dákẹ́lẹ̀ kan.
Tọ́
Ìgbòho ṣá! Ayáyà!
ọ̀dà
Ẹ wọ bọ́ Fúlàní.
ó ti ẹsẹ̀ báyìí.
Óyá, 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 óyá.
Ẹsẹ̀ báyìí. Ẹsẹ̀ pé Allah. Ee gbọ́ o. Allah. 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 Ọlọ́run bá wa o. Ìran Yorùbá má jà á parẹ́. Gbé wa sókè. Gbé wa dìde. Tú wọn sílẹ̀. Tú wọn jáde. Fà wá lọ́wọ́ sókè.
Hello, Alpha.
Kí
Mo wà níwájú Ìgbòho. Mo wà níwájú òòṣà, mo wà níwájú òòṣà. Ẹ́? Yeah. Ẹ́ Alpha, audio, audio. Máa mú audio, máa mú audio, audio.
Yorùbá nation! Yorùbá nation! Ọlọ́run jẹ́ kó tó tì wá. Ọ̀rọ̀ tèmi ò ní pé àbá Fúlàní ṣe mọ́. Àṣẹ Nàìjíríà mọ́. Gbogbo ọ̀nà tí ọlọ́pàá Nàìjíríà ń dẹ́rù bà wọ́n ti tó.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Sọ́jà Nàìjíríà ti tó. Wọ́n fi àsìkò yìí rọ̀ ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà àti ẹ̀yin sọ́jà Nàìjíríà àti ẹ̀yin kọ́sítọ́ọ̀mù Nàìjíríà àti ẹ̀yin EFCC Nàìjíríà àti ẹ̀yin DSS Nàìjíríà. Ẹ má dẹ́rù bàbá Yorùbá mọ́. Ẹ má dẹ́rù bàbá Yorùbá mọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ ọ́físà, Ọlọ́run ní jẹ́ fojú sunkún yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Fúlàní, ẹ̀ bá kú ọkàn mi. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ ọ́físà, àní fojú sunkún yín. Torí pé ẹ̀yin náà ní ọjọ́ ọ̀la wa. Ẹ̀yin náà lọ́ba orúurú orílẹ̀-èdè wa. Ẹ̀yin fún ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ jẹ́ Yorùbá, ẹ̀yin náà lọ́ba orúurú ẹ̀ lọ́ba orúurú orílẹ̀-èdè Yorùbá. Àwọn òṣè Nàìjíríà mọ́, Nàìjíríà mọ́. Wọ́n ní kíní kan bẹ nígbà tí bí màá rú màá rú. Ìbẹ̀rù Ọlọ́run ni o, kì í ṣe irú lẹ́dẹ̀ẹ́rù bàbá ń gbọ́.
Ọlọ́run á fún wa ṣe. Ọlọ́run máa bá wa ṣe.
Ìjà àwọn bàbá wa là ń gbè.
Yes.
Gẹ́gẹ́ bá ṣe ìjà wọn ni. Àwọn olóṣèlú yẹn wò jẹ́ káwọn bàbá wa láṣẹ wọn.
Kò kó mọ̀ lè gba ẹni yẹ.